Ti pẹ́ nínú ìtàn Yorùbá tí wọ́n ní ègún kan, ìyún ègún àti èpè Aláàfin Àwùlẹ̀ tó jẹ́ Aláàfin ìlú Ọ̀yọ́ tẹ́lógbé gbogbo ìran Yorùbá ṣẹ̀ ìpè ẹnu Yorùbá ò ní kò, ìyún pé ò ní sí ṣọ̀kan láàrin Yorùbá, àti pé bí Yorùbá bá rán ọmọ wọn níṣẹ́, ọmọ náà kò ní wá jíṣẹ́ fún wọn dáadáa. Níṣẹ́ ni wọ́n ní èpè náà ipò sì ń jà rìnrìn lórí ìran Yorùbá, tó sì jẹ́ pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní làwọn àgbà ilẹ̀ Yorùbá iná má ti ń sọ̀rọ̀ lórí èpè náà àti bí ó ṣe ń kó bá ìran Yorùbá tí kì í jẹ́ kí ẹnu wọn kò. Ṣùgbọ́n ní báyìí o, ọ̀kan lára àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá, Ọmọọba Adéyẹmí Samuel Ọ̀kànrìndé, ó mà ti sọ̀rọ̀ lórí èpè yìí àti ìpàdé tó wáyé láàrin àwọn àgbà Yorùbá lọ́dún díẹ̀ sẹ́yìn ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti nǹkan tí àwọn àgbà sọ tí wọ́n fẹnu kò sí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe, Ọmọọba Samuel Adéyẹmí Ọ̀kànrìndé, ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá Tòótọ́, ó mà jẹ́ kó di mímọ̀. Ó láwọn náà gbọ́ nípa ìpè yìí, ìpè òun da Yorùbá láàmú gidigidi. Orílẹ̀ yìí ló jẹ́ káwọn gbé ìgbésẹ̀ káwọn lọ bá gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n àti babaláwo ilẹ̀ Yorùbá ní ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá lórí èpè náà. Ó ní ní ẹ̀yìn ṣe ni ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá lọ́dún náà sẹ́yìn ìlú ní káwọn lọ rí gbajúmọ̀ àgbà Yorùbá ní tó tún jẹ́ gbajúmọ̀ àgbò òṣèré tíátà olóògbé Adébáyọ̀ Àfálétí àti gbajúmọ̀ àgbà Yorùbá tó náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà àti olùkọ́ níléèwé gíga ní ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá. Òní báyìí làwọn fi ìpàdé sí ilé olóògbé Báyọ̀ Fálétí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọọba Samuel Adéyẹmí Ọ̀kànrìndé ní nígbà táwọn dọ́dọ̀ alàgbà Báyọ̀ Fálétí, àwọn máa tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ègún Àwùlẹ̀, àwọn tẹ́ sí pẹpẹ níwájú àwọn àgbà náà. Ó ní ṣe ni Adébáyọ̀ Fálétí jẹ́ kó dì í mọ̀ ìpè bàbá tiẹ̀ ń rí ègún àti èpè, ṣùgbọ́n lọ́nà tí Yorùbá ń gbà tí wọ́n fi ń ròyìn àwọn babaláwo, ó ní kò nílò káwọn dára wọn láàmú. Wándé Abímbọ́lá, èèyàn ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá babaláwo ni, ọ̀jọ̀gbọ́n Akínwùmí Àṣọlá òun náà tún jẹ́ babaláwo. Ó láwọn ni ó ní bàbá Fálétí kọjú sáwọn pa àwọn ní káwọn kọjú sí káwọn béèrè ọ̀nà àbáyọ. Ó ní tí ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá sọ ńgbà náà ní pé ètùtù àti ẹbọ lọ̀rọ̀ gbà, pé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀nà láti rí ègún Aláàfin Àwùlẹ̀ ta ló ń kó ìfàsẹ́yìn báyìí lọ síwájú àti ìṣọ̀kan Yorùbá. Ṣùgbọ́n ọmọọba Adéyẹmí Ọ̀kànrìndé ó wá jẹ́ kó di mọ̀ ìpè báwọn bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ètùtù àti ẹbọ kan kọ́ ló ràn ọ̀rọ̀ yìí o. Ó ní tó ń ṣẹlẹ̀ ni pé ìwọ ọ̀kánjúà ìmọ̀ tara ẹni ló ń kó bá Yorùbá tí kì í ṣọ̀rọ̀ ìpè kankan mọ́. Ó ní bọ́n bá ti fún ọmọ Yorùbá kan nípò táwọn ọ̀tá Yorùbá tán ti fà á mọ́bẹ́tà fún nípò àbòwò, ó ní irú ẹni bẹ́ẹ̀ ló ń da ìṣọ̀kan Yorùbá rú tó tún ń gbàbọ̀dé. Ó ní ẹ̀jọ́ eléyìí ṣé èpè náà ni? Ó ní nítorí yẹ kóńkálukú kọ́kọ́ ṣe, kóńkálukú kọ́kọ́ rúbọ ọ̀kánjúà àti ìmọ̀ràn tara ẹni láti ara oníkálukú, tó sì ní bí eléyìí bá fi lọ tá a yọ ìwà ọ̀kánjúà nípa owó àti òṣèlú kúrò, ó lẹ́nu Yorùbá yóò kó tí ìlọsíwájú àti ìṣọ̀kan yóò sì bá ilẹ̀ Yorùbá.